Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe
Qualify wọn. Tá bá tún nìkan bí bá tún lè lò ju dáadáa lọ, a lè qualify rẹ̀. But to me, bàbá yẹn, bàbá dáadáa ni ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, bàbá dáadáa ni. Ọlọ́mọ sábà ní foríjì wọn.
Okay, sir. What you want to say for all those people that came here, sir?
First and foremost, we need to appreciate those who find from no time to get time to come here. May Almighty Allah be with them and guide them. Secondly, we appreciate the effort of the families from nooks and crannies, from the paternal and maternal side. May Almighty Allah be with all of them.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
In conclusion, with the entire Muslim, The League of Imam Al-Alfaz of Yoruba land, may Almighty Allah be with them all. Thanks.
Thanks, sir. Thank you. Yes, sir.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.